Bí o kò dúró.
Ẹwà. Mọ́mì ti dé. Jẹ́ ká rí mọ́mì. Kó wá kí mọ́mì yìí. You can meet her.
Okay, ṣé ní back door ni?
No, ibi lọ́gbà kọjá, mọ́mì kọjá sí wọ́n ti wọlé. Ṣé òbí wọn gbà tó kọjá ni?
Ní ọkọ̀ kò kọjá.
Are you serious?
The only thing tó kọjá ni rárá kan báyìí.
Èmi ẹ̀ ṣàràrà, ṣé mi la ràrà? Mo ní ṣé mi la ràrà? Aráalé yín bá gidọ̀, ìyálà ìyá tìrẹ̀dìrẹ̀ yín bá gidọ̀.
Mọ́mì,
Èmi la ràrà, èmi ẹni ọ̀dà tó bẹ́ẹ̀ tó da tó mi kò sínú ilé yìí, kò sí lágbolé yìí.
Mọ́mì, ẹ má bínú mà.
Wèrè àfàdágbẹ̀kọ.
Ẹ má bínú.
Èmi.
Talk to her, who is she now?
This is my mom.
Ó tí níyàwó, èríyàwó fẹ́ o. Èyí tó dàbí ògúnlùntù yìí, orí bí ìṣù ẹ̀lú. Èmi orí tí mo ṣe ń díá ń ọ̀bẹ sọnù tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ. Bọ́ọ̀bá ti kúrú wọn bọ̀ kúrú, bọ́ọ̀bá ti ń ga wọn
Ẹ wo, ẹ lè kúrú mọ́ because ibi tẹ wà yìí lẹ lè dé.
Àwọn gàjù ẹ lọ tí n bá bọ̀ fà ń gàjù ẹ lọ.
Kí ló ṣe é náà? Kí ló ṣe é náà, Ẹwà?
Can she just go?
What?
Ọwọ́ àpòpọ̀ ẹ̀kẹ́.
Mọ́mì bá sọ̀rọ̀.
Jọ fún mi lè jàre, báwo lè máa sọ fún mi pé nìyí mọ́mí ẹni wọn? Ah, ó lè sọ fún mi tẹ́lẹ̀, o ò fún mi description kan tí mo lè bá pàdé. Why tí mo ṣe máa bá nǹkan báyìí pàdé? This is àjọ̀nú now.
Kí ló
Why tí mo ṣe máa
Àjọ̀nú ẹlẹ́yìn làǹjọ̀nú.
Ẹwà, Ẹwà,
Ọlá ìyá rẹ̀ àǹjọ̀nú. Wo ọ̀dà èmi ò ní bọ́ ṣe wo.
Ẹ̀yin náà, ẹ̀yin náà, ẹ̀yin náà.
Ẹwà, kí ló ṣe é náà?
I rebuke you in the name of the Father, the Son, and the Holy Spirit.
Ẹwà, that is my mom.
This cannot be your mom.